Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, gbogbo ọmọ Yorùbá ti gbà wípé ẹ̀yin ni olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá pátá. Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá one, gbogbo àwọn ọmọ Yorùbá ti gbà wípé ẹ̀yin ni olórí ọba gbogbo ilẹ̀ Yorùbá pátá. Ṣùgbọ́n wọ́n ń pè ibìkan ní Ìdóàní, bóyá Ìdóàní, bóyá Ìgbómìnà náà ń pè é. Wọ́n ní àwọn Fúlàní ń pa èèyàn níbẹ̀. Wọ́n ní wọ́n ń jí àwọn èèyàn gbé ní àwọn àgbègbè kan nísẹ́yìn, ní Ṣakí, oríṣiríṣi. Ẹjọ́ ẹ bá wa wá àkọsí sí. Kì í ṣe kan tó tọ́ kí wọ́n máa pa ọmọ ènìyàn lójú ènìyàn, kí ènìyàn má lè rí kankan sí sí. So ẹni ọba tó bá jàdùn olórí tí wọ́n dẹ̀ ń pa àwọn ènìyàn ẹ̀ tí òṣìṣẹ́ olórí, Ṣàngó máa pa ọba náà. Ọba Solomon ló sọ bẹ́ẹ̀. I come again. Ẹni ọba tó bá ń jàdùn ipò ní ilẹ̀ Yorùbá tí wọ́n pa àwọn ènìyàn ẹ̀ tí orí kankan ṣe sí, tí orí kankan sọ, tí orí solution sí, tó dẹ̀ sọ pé òun ni bàbá wa, Ṣàngó máa pa ọba náà àti gbogbo àwọn tó ń gbè sẹ́yìn ọba náà. Ọba Solomon ló sọ bẹ́ẹ̀. Ní báyìí, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má yẹ ká gbè sẹ́yìn ọba kankan mọ́. Ọba tí gbogbo wa máa gbà wípé òun ni olórí gbogbo wa nílẹ̀ Yorùbá, òun ni ọba tó bá bá wa wá ojútùú sí ọ̀rọ̀ kidnapper tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Òun ni ọba tó bá bá wa wá solution sí ọ̀rọ̀ ìjínigbé tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Tàbá rí ọba tó gbé adé òfò kan sórí, tí wọ́n pa àwọn ènìyàn ẹ̀ tí ò sọ̀rọ̀, tí wọ́n ń rape àwọn ènìyàn ẹ̀ tí orí kankan ṣe sí, tí wọ́n ń ba oko àwọn ènìyàn ẹ̀ jẹ́, tí ò rí solution sí, tó wá ń claim àgbà, Sàpàná máa pa ọba náà. Àti wá àti àdí tó wà lórí ẹ, Ṣàngó máa pa yín, Àjàtálá máa pa yín, Ọbàtálá máa pa yín. Orí oyè tẹ́wà yẹn, ẹ máa sán kù. Ọba Solomon ló sọ bẹ́ẹ̀. Ìdí rèé o, wọ́n ní a ò lè fi ènìyàn jẹ́ oyè àwòdì kó má lè gbẹ́dìyẹ. Ilẹ̀ Yorùbá ti mẹ́hẹ. Àwọn ibi tí àwọn ajínigbé, àwọn apànìyàn, àwọn kidnappers ti wọ̀ nílẹ̀ Yorùbá ti pọ̀. Please, ìwọ ọba tó bá mọ̀ pé olórí wa ni ẹ́, àti ready. Ṣùgbọ́n báwo la ṣe fẹ́ mọ̀ pé olórí wa ni ẹ́? Báwo la ṣe fẹ́ mọ̀ pé bàbá wa ni ẹ́? Òun ni wípé kó bá wa wá ojútùú sí ọ̀rọ̀ à ń jí ènìyàn gbé, wọ́n kidnap ènìyàn sí ilẹ̀ Yorùbá. Ọba kọ́ba tó bá bá wa ṣe bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká tẹ̀lé ọba náà. Ṣùgbọ́n ẹni ọba tó ò ṣe bẹ́ẹ̀, tó wá ń gbádé òfò kiri, tó wá ń claim wípé èmi ni bàbá, èmi ni igbá, èmi ni kòkò bàbá ìsásùn, tó dẹ̀ ti ṣe bàbá, lùkúlùkú máa lu ọba náà pa, kò ní pẹ́ lórí oyè. Ọba Solomon ló sọ bẹ́ẹ̀. Ṣé ẹ̀yin ọmọ Yorùbá, má gbèsè ẹ̀yin ọba kankan mọ́. Ọba tó bá bá yín wá solution sí ojútùú nǹkan tó ń ṣe yín nílẹ̀ Yorùbá, òun ni kẹ́ mú lórí yín. Kì í ṣe ọba tó kọ́kọ́ dé tí ò mọ̀ sẹ́ẹ̀ níṣẹ́, kì í ṣe ọba tó dé láàárín tí ò mọ̀ sẹ́ẹ̀ níṣẹ́, kì í ṣe ọba táwọn máa ga pákiri títì tí ò mọ̀ sẹ́ẹ̀ níṣẹ́. Kì í ṣe pé táwa dìde nílẹ̀ Yorùbá nìyẹn. Ọba tó máa bá wa wá ojútùú sí ọ̀rọ̀ sí wàhálà tó dé bá ilẹ̀ Yorùbá, òun ló lórí wa. Òun ni a fẹ́ máa tẹ̀lé àpẹẹrẹ ẹ̀. Kì í ṣe ọba tó máa wí wóróworó lórí íńtánẹ́ẹ̀tì nìkan. No, wọ́n pe àwọn ibìkan ní Ìdóàní, bóyá Ìdóàní ni wọ́n pè, bóyá Ìgbómìnà, wọ́n ní ìdúwé tó fi pe ibẹ̀ yẹn, tí wọ́n ní gbogbo àwọn ọba ilẹ̀ ibẹ̀, gbogbo wọn náà ti lé dànù, kó sẹ́ni tó lè gbélu náà mọ́. So ẹni ọba kọ́ba tó bá ti bá wa wá solution sí ìṣòro tó ń dojúkọ ilẹ̀ Yorùbá, òun ni olórí ọba ní gbogbo ilẹ̀ Yorùbá o. Wọ́n ní abiyamọ kì í gbẹ́kún ọmọ ẹ̀ kó má ta sí wèrè. Abiyamọ tó gbẹ́kún ọmọ ẹ̀ tó ta sí wèrè, abiyamọ rádaràda ni o, abiyamọ rédèrèdè ni. So ẹni ọba kọ́ba tí ó bá ti bá wa wá ojútùú sí ọ̀rọ̀ wàhálà tó ń dé bá ilẹ̀ Yorùbá, tí Yorùbá máa fi wà ní ìṣọ̀kan, tí wọ́n ní máa jí wa gbé mọ́, tí wọ́n ní máa rape wa mọ́, kò ní olórí ọba nílẹ̀ Yorùbá o. Ire o.